Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, you're welcome. We are happy you find us. Thank you for following us. And don't forget to hit on that notification bell, and don't forget to like our videos, share our videos, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Thank you for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹ̀yin tí Alájẹ courtroom, ṣé àlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ní àyè? Ẹ mọ́ gbàgbé, èmi nìyá Alájẹ yín mọ̀ nǹkan náà bọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n lọ́jọ́ tòní mo fẹ́ sáré mu wa pápápá àfẹ́dé Maryland ní Amẹ́ríkà wà ní àyè ní ọ̀dọ̀ Moshe International Market. Ẹ wò ó, ara mi èrírí, mo rí orí ológbò látẹ ó láwọn pọ̀nmọ́ kan, pọ̀nmọ́ Ìjẹ̀bú kan tí mo wà lọ́dọ̀ Moshe. Ó dùn mí pé mi ò ṣe fídíò yẹn kéékèèké báyìí ní, kódà mo ti gbàgbé ẹ̀ sí inú bíi tí kọ́ńbọ̀ tí mò ń kó nǹkan sí. Ó di níjẹta, mo kàn tó kó jáde, mo bá dà sómi. Jesus Christ of Nazareth, gbàngàn, ah, ló bá wú bọ́bọ́bọ́. Ẹ wò pọ̀nmọ́ Ìjẹ̀bú, ah, Moshe International Market ló lè ṣe. Ẹ wò, ẹ̀rù bá mi, mo nínú màá jẹ́ kẹ́yìn èèyàn mi rí. Ah, èmi ò wọ̀ kó máa wú tó báyìí. It was very small, kúnkúló kúnkúló báyìí ni. Bí pọ̀nmọ́ bá di ńlá, mo ní à máa sọ fẹ́ èèyàn mi kíá ni mo yà tètè gbé ata jáde nínú freezer, mo káta jáde. Ẹ máa gbọ́ tọ́bọ̀ mi sọkú ti wọ̀wọ̀. Mo fẹ́ lo àwọn pọ̀nmọ́ yẹn, mo dẹ̀ ní àwọn àgé máa wo, mo máa kó gbogbo ẹ̀ sí. Ẹja gbígbẹ náà wà, máa fi sí. Ah, ẹ̀fọ́ ló lè ṣe bóyá lẹ́nu mọ̀. Ṣùgbọ́n kí ni Moshe International Market? Ẹ jẹ́ ká sáré lọ wo nǹkan míì tí mo máa fi àwọn èròjà tí máa fi sí ọbẹ̀ yẹn ni o, àtàwọn nǹkan míì tí mo fẹ́ kẹ́ ẹ rí. Ẹ wò ó, ọ̀dọ̀ Moshe International Market ni mo ti rẹ eléyìí. Ṣe ti rí irú gbígbẹ ni? Irú oríṣiríṣi ló wà ní ọ̀dọ̀ Moshe International Market. Bí irú gbígbẹ ṣe wà ní irú fresh wà, irú tútù. Ẹ máa rí àwọn àwòrán ẹ̀ lójú ìwòran yín. Ó ní woro, irú woro, ó ní irú pẹ̀tẹ̀, ó ní irú Èkìtì. Kò sí irú tí ò sí. Irú tẹ bá ti ń wá, oríṣi mẹ́ta ni. Irú Èkìtì wà, irú woro wà, irú pẹ̀tẹ̀ wà lọ́dọ̀ Moshe International Market. Àwọn eléyìí ó ń lọ pẹ̀lú ẹ̀fọ́ yẹn. Ẹ wò mí, this is edé lọ́dọ̀ Moshe International Market. Ṣe ti rí edé? Edé tí wò ó tí lọ lélẹ̀ yìí o lọ́dọ̀ Moshe International Market. Láwọn ẹ̀wù tẹ́ tún fẹ́ tó tóbi jù báyìí lọ, fẹ́ fẹ́ kéré sí eléyìí, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Moshe International. This is crayfish lọ́dọ̀ Moshe International Market. Ẹ wò mí, mo sọ fún yín pé àwọn èyí tí wọ́n ti lọ wà. Ẹ wò mí, edé eléyìí, edé lílọ̀ ní. Ṣe ti rí? Ó ń bá ẹ̀fọ́ yẹn náà lọ. Edé lílọ̀, ó ń bá ẹ̀fọ́ yẹn lọ. Kí ni àwọn nǹkan tí mo tún fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò lọ́dọ̀ Moshe International Market? Ṣé rí gbogbo àwọn season oríṣiríṣi? Onga, ṣe ti rí onga? Ó wà lọ́dọ̀ Moshe, àti àwọn olóríṣiríṣi yìí tí ẹ lè fi ṣe jollof rice ní àwọn spices oríṣiríṣi wà. Ṣe ti rí àwọn nǹkan tí ẹ lè fi ṣe fried rice, jollof rice, ẹran, stew, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Moshe International Market. Ṣe rí ẹ̀yin ẹ tẹ́ máa like ẹ̀wà àgànyìn? Ẹ wò sauce ẹ̀wà àgànyìn lélẹ̀, ata ẹ̀wà àgànyìn, wàá sè é, wọ́n máa rò bóyá Kútọ́nù àbí Ghana ló wà ní. Ah, á gbé aroma yẹn jáde, á dùn. Ìwọ ṣáà ti sè ẹ̀wẹ̀ kó fọ́ rárá ilé lọ́dọ̀ Moshe International Market kó fi ṣe ẹ̀wà ìgànyìn. Ṣẹ́rí mi ti tèmi, mo máa ń like ọkà bàbà. This one is very nice. Ṣẹ́rí ọkà bàbà ilé olè àmì máa ń jẹ torí daughter mi like ọkà bàbà. Ẹ bá ti soak ẹ̀ sínú omi, ẹ fi sílẹ̀ for 2 days, àti ẹ bá máa fi gbé jáde, wọ́n máa fi pè fúnra ara yín lẹ ṣe pẹ́yìn lẹ fọ ẹ̀yin lẹ fi ẹ̀rọ lọ́ ni. Ó wà òkè gan, very very nice. Ṣe ti rí guinea corn, ọkà bàbà òun lélẹ́yìí. So ẹ kí mo tún fẹ́ fi hàn wá, ẹ jẹ́ ká sáré fẹlẹ́ hàn wá pápápá. Ẹ wò mí, ẹ zobo gidi. Ẹ̀yin tí ẹ wà ní kóòtù máa ní ẹ wò ní ẹ sábà ara ní zobo. Ẹ wò, zobo náà wà lọ́dọ̀ Moshe International Market. A lot of things wà bẹ́ẹ̀. Kí mo fẹ́ fi hàn, mo ṣe wà, mo like kúlíkúlí gan. Àwọn èèyàn mọ̀ mi, mo máa gbé sínú báàgì mi ni tí bá ti ń lọ bí iṣẹ́, in case. Ṣe ti rí? In case. Ṣe ti rí kúlíkúlí lélẹ̀? Ah, ó dẹ̀ make sense. Ẹni pé mo ti já kúlíkúlí aláta ni yẹ́rìyẹ́rì. Ṣe ti rí? Lọ́dọ̀ Moshe International Market náà ni òun láti rà ẹ́. Remlek Foods, ẹ máa rà lọ́dọ̀ Moshe International. Oríṣiríṣi nǹkan kí mo fẹ́ fi hàn yín. Ah, ẹ wò eléyìí, òun náà ń pè ní Cameroon pepper. Ó wà lọ́dọ̀ Moshe International Market, Cameroon pepper. Ṣe rí, téèyàn bá ní ikọ́, àwọn ọmọdé gan, àwọn ọmọ wa gan, time tá a wà, time òtútù ni, tó tú àyà bá mú bá ń rí kọ́ díẹ̀díẹ̀. Ẹ wò oyin lélẹ̀, ṣùgbọ́n wọ́n ti kó àwọn nǹkan sí i.
Dove wà ń bẹ̀. Wọ́n ti kó àwọn nǹkan sí tó lè ṣara láǹfààní, tó lè jẹ́ kí àlàáfíà kò dé bánú àgbà rẹ̀. Èmi máa ń lò fáwọn ọmọ mi, torí ẹ̀ mo ṣọra reserve báyìí. Mi ìfẹ́ kọ́ máa mú kú mu wọn ra gbé pamọ́ sí kitchen. Tí bá rí pé nìkan ti fẹ́ ṣe kókókó ni wọ́n máa tọ́ sí lọ́wọ́, ó máa disappear ni. Àṣírí kára ó jí pépé, mo fẹ́ sọ fẹ́yìn àgbàlagbà, ìwọ tó bá ní ọ̀sà ni o. Sórí kìíní tó wà lọ́wọ́ mi, tó bá wojú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, 17.99 ni wọ́n ń tà, ṣùgbọ́n wọ́n tó bá lọ láti country, wọ́n máa fún ẹ ní 14.99. So wọ́n kọ dry ginger chips sí. Wò mí, mo ti jẹ́ dánwò lóbì yọ ọ̀kẹ́rẹ́. Kò sí wọ́n yẹn heart congestion ẹ kíní kan, àyà mi ó wá wúkọ́, òtútù wá mú mi, ara mi ò ṣe. Tó bá gbé jẹ, wàá jẹ́ bí chips ni, wàá kọ́ àkọ́ máa jẹ́ anytime. Ó lè irú ilé ìbá inú báàgì iṣẹ́ mi ló wà. Anytime tó bá wù mí tí máa fẹ́ jẹ́, màá kàn ra gbọ̀n sẹ́nu ni. Very very good. Kò lè jẹ́ kó o ṣàìsàn. COVID pọ̀ ń ta ẹ̀ kíní kan, àwọn èèyàn ṣàìsàn, o ò lè ní pé mo sọ bẹ́ẹ̀. Tó bá ti ń jẹ́, tó bá ti wà nínú báàgì ẹ̀ constantly, béèrè lọ́wọ́ ẹ̀ pé ìyálájẹ́ polówó kíní kan, ó sọ pé ata tó iyọ̀ dùn ni, dry ginger chips ni, rà á. Bó ṣe kéré tó, a máa order láti Maryland ni. Tó bá ti tán sí, a máa order méjì, ó máa dé. Èlò ló máa fi ship ẹ̀. Àlàáfíà òun lògùn ọrọ̀. Bákan náà, ẹ̀yin tí ẹ wà ní Maryland, mo sọ fún yín, ẹ Moshe International Market, wọ́n máa ń pa ẹran, àwọn èèyàn wa máa gbé. Tó bá mọ̀ pé o fẹ́ pín ẹran, tó o fẹ́ pín ẹran, wọ́n máa ń pín ẹran fáwọn èèyàn. Bóyá màálù ló fẹ́ ni o, ewúrẹ́ ló fẹ́ ni o, àgbò ló fẹ́ ni o, ọjọ́ Wednesday ló ti máa book. Ọjọ́ Wednesday ló ti máa book. Friday and Saturday ní pick up lọ́dọ̀ Moshe International Market. Ẹ wò mí, yàtọ̀ sí yẹn, tẹ bá dọ̀dọ̀ Moshe International Market, ẹ máa rí ginger. Ginger wa rèé, lọ́dọ̀ Moshe International Market náà ló ti wá. Ẹ wò mí, eléyìí ní Jiximore, ó wà ní ọ̀dọ̀ Moshe International Market. Ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí gbogbo tá a fi hàn yín wá yìí, ẹ kàn sí Moshe International Market. Ẹ jẹ́ ká fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Moshe International Market ká fi léde fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ kàn sí wọn ní 240-977-0075, 240-977-0075. Nọ́mbà kejì tẹ́ tún lè pè wọ́n sí náà ní 240-486-4021, 240-486-4021. Moshe International Market. Tẹ́ ẹ bá fẹ́ rí wọn, ẹ lọ sí 3341 75th Avenue, Landover ní Maryland ló wà. 3341 75th Avenue, Landover ní Maryland lẹ ti lè rí Moshe International Market. Ẹ má ní mi ò sọ fún a lot of things mo fẹ́ fi hàn wá o. Ẹ wo èyí tẹ́ bá nídìí atare, ẹ wò, wọ́n tún ní atare. Ẹ wò, atare lélẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ fatare ṣe, wọ́n ti ṣe síbẹ̀, ó pọ̀. Eléyìí kì í ṣe pé bí akóró kan, ó pọ̀ atare tó wà níbí. Bóyá o fẹ́ ṣe pepper soup náà, pé wọ́n ló láì kó máa ṣe ingredients fúnra rẹ̀. Moshe International Market, wọ́n ní atare tí wọ́n ti yọ síbì lọ síbẹ̀, èyí tí wọ́n ti yọ náà wà ń bẹ̀. Tó bá fẹ́ ra ìtó pọ̀, ó wà báyìí. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá, àbóníkẹ́ àti rọ́bà àti gbogbo ẹ̀. Ẹ wọ anything Africa, ẹ ṣáà lọ síbẹ̀. Kòkó orin náà ti wà, kòkó orin ti yapa. Gbogbo ẹ̀yin aláṣẹ, kòkó orin ńláńlá ti wà. Bí kòkó orin ṣe wà, àwọn mọ́rógùn ńláńlá wà. Kò sí nǹkan tí ẹ wá débẹ̀. Èlùbọ́ tí wọn ò mix wà ń bẹ̀, láfún Ẹ̀gbá wà ń bẹ̀, láfún Abẹ́òkúta wà ń bẹ̀, lóríṣiríṣi. Àwọn gàrí, tẹ bá ti rí gàrí yíbò, ẹ ń rí gàrí wa, káwọn curry. Ẹ wo curry and thyme ti Nàìjíríà tá a máa ń lò tó wà ní kékeré, gbogbo ẹ̀ ló wà. Gbogbo tí ẹ bá wá, ẹ wò, welcome to Nigeria ní tẹ bá dénú store wọn. Èyí tẹ like pé ẹ like àwọn nǹkan lé, gbogbo ẹ̀ ló ti wọlé. Ẹ lọ sọ́dọ̀ Moshe International Market. Ọlọ́run ló fún wọn ṣe, kì í ṣèyàn. Tẹ bá débẹ̀, inú ó kàjé kù kalẹ̀ pé, ah, ìwọ ajé o, àṣírí ààyè ló wà. Thank you so much and God bless you. Moshe International Market ló lè ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Maryland and its environment, please contact Moshe International Market. Yóò ṣeé ṣe fún wa. Ọ̀fadà rice náà wà ní ẹ̀yin tẹ́ like ọ̀fadà àyà máa ṣe. A ní epo tán bleach, ó wà lọ́dọ̀ Moshe International Market. Ẹ kàn sí wọn. Thank you, bye for now.